Lánàá, ọjọ́ 13 oṣù keje ọdún 2026, kàyééfì ńlá kan ṣẹlẹ̀ níbi ìrìnàjò gómìnà Adémọlá Adeleke lọ sí ìjọba ìbílẹ̀ Ọláolúwa àti Ayédire. Ọgbẹnután o, àwọn gbólóhùn kan jáde lẹ́nu àwọn èèyàn ń bẹ̀ tó lágbára o. Kí làwọn èèyàn ń sọ? Ọgbẹnután o.
Ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀, ìmọ̀lẹ̀.
Táwọn èèyàn sọ ni pé kò sáàyè, kò sí fíkánsì. Kódà wọ́n sọ pé à ń bọ̀ ò lè dé. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, àwọn èèyàn lọ sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní à ń bọ̀ ò lè dé, pé yóò mọ̀ bọ̀ náà ni pé èyí tí Démọ́lá Adélékè ń ṣe nípínlẹ̀ Ọ̀ṣun ó tẹ́ àwọn lọ́rùn, ó sì wú àwọn lórí. Kódà gbólóhùn yìí déwájú àwọn lọ́balọ́ba ní ìjọba ìbílẹ̀ Ọláolúwa títí dé Ayédire. Ẹ̀yìn yẹn wá, ẹ jẹ́ á jọ wo ohun tó ṣẹlẹ̀, ẹ jẹ́ á jọ wo bí wọ́n ṣe kí gómìnà Adémọ́lá Adélékè káàbọ̀ níjọba ìbílẹ̀ Ọláolúwa títí dé Ayédire, níbi tí wọ́n ti gbàlejò gómìnà ní ààfin Olú tìlú Ogbó lẹ́yìn tí wọ́n kúrò ní ààfin Alákìrè ti Ìkirè-Ilé, Ọba Abdulazeez Ọlátúnbọ̀sún. Ẹ̀yìn yẹn wá, mẹ́wàá ṣẹlẹ̀. Olú ọmọ orí ìkànnì Olú Ọmọ Yorùbá náà lẹ́wà. Ẹ kú mọ̀ pé bá ṣe ń lọ, àwọn ọmọ gbé yín débẹ̀, pàápàá jùlọ lásìkò òṣèlú tá a wà lọ́wọ́lọ́wọ́, bí bá ṣe ń lọ nípínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ ní ìjọba ìbílẹ̀ Ìwó, Ayédire, Ọláolúwa. Ẹ máa bá wa ká lọ. Lẹ́yìn tí gómìnà Adémọ́lá Adélékè tí wọ́n ṣe, tí wọ́n sí ọ̀nà tí wọ́n ṣe ní àti Tẹlẹmù tẹ́ lọ já Ọ̀gbàgbà tí wọ́n ṣe tán, wọ́n tún wá ṣe pé wọ́n ṣe ìfilọ́lẹ̀ pé wọ́n bẹ̀rẹ̀ ọ̀nà, wọ́n tún máa ṣe lọ síwájú sí i. Ẹ̀yin yẹn wá, ẹ wá nǹkan fìdílé, àbí ká fìdílé nǹkan, ẹ jẹ́ àjọ wo ń tó ṣẹlẹ̀. Níbi lára àwọn tí ó wà níbi ìpolongo ìdìbò náà ni amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, bákan náà Malam Ọláwálé Rasheed, agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, amòfin Kọ́lápọ̀ Álímì àti bàbá Sunday Bisi àti àwọn èèkàn èèkànnú ẹgbẹ́. Ẹ má jẹ́ ń tẹ̀yìn àwọn ọ̀dọ́ ìjọba ìbílẹ̀ Ayédire. Nǹkan gbẹnu tán bẹ̀, nǹkan gbé nǹkan hanú bẹ̀, wọ́n yarí, wọ́n ní ọ̀sáàyè pé à ń bọ̀ ò lè dé, àyàfi kí ìmọ́lẹ̀ tó ń tàn lọ́sùn kó máa tẹ̀síwájú, pé ìmọ́lẹ̀ náà gbọ́dọ̀ kú. Ní tí wọ́n sọ nu, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, àwọn ní wọ́n wí bẹ́ẹ̀ o. Wọ́n ní ọ̀sáàyè ìpínlẹ̀ Ọ̀ṣun pé owó Ọ̀ṣun kó máa jẹ́ fún Ọ̀ṣun, àwọn pé àwọn ò fẹ́ ará ẹ̀yìn odi kó wá darí àwọn mọ́, torí pé lẹ́nu ìgbà tí gómìnà Adémọ́lá Adélékè déjọba, nǹkan yàtọ̀, atẹ́gùn dáadáa fẹ́ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o, ibi kọ́ mo wí bẹ́ẹ̀ o. Àwọn ọmọ àwọn ará Ayédire, Ọláolúwa, níbi tí gómìnà Adémọ́lá Adélékè ti wọ́n gbé ìpolongo ìdìbò wọn lọ lánàá, làwọn gbólóhùn yìí ti ń jáde tí wọ́n ti ń sọ pé Ọ̀ṣun fún Ọ̀ṣun, Ọ̀ṣun fún Ọ̀ṣun, Ọ̀ṣun fún Ọ̀ṣun. Èyí tí wọ́n ń wí nu o. Tẹ́ ẹ bá sì wo lẹ̀tẹ̀ wẹnu ọpẹ́ rí i pé ọkọjá bẹ́ẹ̀, ọkọjá pé wọ́n fẹnu lásán sọ. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ àjọ wo díẹ̀ bí gómìnà ṣe dé ibi ìpolongo ìdìbò. Ìjọba àbílẹ̀ Ayédire lẹ̀ ń wò yìí ní Ilé Ogbó, Ilé Ogbó ń lẹ̀ ń wò yìí. Ibẹ̀ ni gbogbo nǹkan ti gbẹnu tán yìí, níbi tí wọ́n ti ń retí kí gómìnà Adémọ́lá Adélékè Nurudeen Jackson kí wọ́n bọ́lẹ̀ nínú ọkọ̀ láti wá bá àwọn èèyàn sọ̀rọ̀. Ó lẹ̀ ń wò yìí o. Gbogbo àwọn olólùfẹ́ Ojúlówó Ọmọ Yorùbá, bá sì máa gbé yín débẹ̀ rèé bí ṣe ń.